Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Màmá, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, Aláàjì.
Yes ma.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Ẹ má dàá kọ ara yín o. Ìbàdàn lẹ ti wá àbí bo lẹ ti wá?
Ìbàdàn ni sà.
Ìbàdàn ni. Kí lẹ bá wá sórí ètò alábàárò mi lálẹ́ òní? Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń ṣe é ní ogun kókun ò ní borí yín. Ẹ ǹlẹ́ mà.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà o. Mo kí ní iléeṣẹ́ Àgídìgbo, ẹ ní fi ọmọ kíṣẹ́ o.
Àmín, àmín.
Kò ní dàrú, kò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ fún èdì ìkankan ò ní yàdọ̀ yín.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Látòrí ẹni tó kéré jù dórí ẹni tó dàgbà jù, látòrí ẹni tó dàgbà jù tí ṣe chairman títí kan ẹni tó kéré jù, ẹ̀fún èdì ò ní yàdọ̀ yín.
Àmín o.
Ẹ jẹun ọmọ.
Àmín o.
Èmi lélẹ́yìí o. Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ṣalábàárò mi. Láti kékeré mi, mo máa ń láàlá lóríṣiríṣi. Mo bá làálílá yẹn wọlé ọkọ. Gba tí mo wọlé ọkọ, ogun ni. Ọdún kan ni mo fi gbádùn ilé ọkọ yẹn. Ọkọ mi wá fẹ́yàwó mi. Nígbà tó di pé ó fẹ́yàwó mi yẹn, ó di pé kí n máa lálàá.
Mọ́ ọ gbọ́ o, mọ́ ọ gbọ́ o.
Màá máa lálàá ìlàjì okunlẹ̀, ìlàjì ara ẹ̀ yòókù èèyàn ni.
Ta lẹ máa ń rí lójú àlá òun?
Orogún mi ni.
Orogún tọkọ yín fẹ́ lé yín.
Fẹ́ lé mi ni.
Ẹ máa lálàá rí i pé apá abala kan èèyàn, abala kejì Okùnlẹ̀.
okunlẹ̀. Bó ṣe jẹ́.
Ẹ̀yin tẹ ẹ mọ̀ tó pè lókùnlẹ̀ àbí snake?
Bẹ́ẹ̀ ni. Mo dà pé náà ni.
Fáwọn tí ò gbọ́ tán.
Kí n bá tiẹ̀ tún kírun gan, nígbà tún yí gbogbo ẹ̀ sí kùrìsíyù, bí mo ṣe ń bá bọ̀ nìyẹn. Ìgbà tó yẹ, wọ́n ní kọ́kọ́ lé mi jáde.
Nígbà náà, ọmọ mélòó lẹ ti bí fọ́kọ yín?
Mẹ́rin, wọ́n ṣẹ̀kú mẹ́ta.
Kai.
Obìnrin nu wọn ti lọ, age 24.
24 years ló lọ.
So mo ṣáà ń bá yí. Ó ní ìjà wa ti pọ̀ jù, kó kọ̀ mí sílẹ̀. Ó dẹ̀ kọ̀ mí. Mo bá tún bá yí, mo dúró fọdún 3.
Bí ayọ̀ yanjú, bí ayọ̀ parí.
Parí. Tán bá ránṣẹ́, á ní òun máa pa ẹni tán bá rán wá ni. Mo bá dákẹ́, mo bá tún bá nìyàn bọ̀ pẹ̀lú ẹlòmíì. Mo ṣe bí mo ti bára mi lálùjọ náà.
Kai.
So pé kí n tẹ̀lé Islam, mo ṣàtúnkò sí. Mo fẹ́ sọ fún yín láti gé kúrú, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, èmi ni mò ń fún wọn lówó oúnjẹ.
Ọmọ ọdún mélòó ni àkọ́bí yín?
Àkọ́bí mi, mo bí ní 1981.
1981.
Èmi ni mò ń fún wọn lówó oúnjẹ.
Dìísìn yìí?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ kílẹ̀ yín gan, ẹ̀yin tó yẹ pé àsìkò yìí gan yẹ kí kẹ́ ẹ ti fẹ̀yìntì, kẹ́ ẹ máa jẹun ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Màmá, ẹ̀ tẹnu ọdún mélòó báyìí? Má yáyì.
Fẹ̀yìntì. 66 ni mí báyìí. Mo kọ́lé, mo kọ̀tì, mi ì lè yanjú ẹ̀. Jàǹkáríwọ̀, àlá, ìbálòpọ̀ tọ̀sán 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 ni o.
Di àkókò yìí náà?
Bẹ́ẹ̀ ni. Jàǹkáríwọ̀ yẹn á form bọ́ọ̀lù nínú ṣọ́ọ̀bù mi, máa form bọ́ọ̀lù nínú ṣọ́ọ̀bù mi, débi pé ọmọ mi kékeré tí mo mú sọ́dọ̀, ó mọ̀, "Grandma, kíní yìí ń wé mọ́ mi lọ́wọ́." Wọ́n ní máa lo ìgbálẹ̀. Mi ì tiẹ̀ tún mọ̀ lọ́rùn bẹ́ẹ̀. Mo ti náwó, mo ti náwó dáadáa. Nígbà tó yá, ó di last week, gbàlá ìdé, obìnrin yẹn nìkan dé ẹ dé ká mi lọ́wọ́ sẹ́yìn, wọ́n dé mi.
Kai.
Wọ́n á fèsì mo ní, "Wò mí dáadáa." Ẹni tí mo mọ̀ ni o. Mo ní, "Wò mí dáadáa, kí ló fẹ́ dé mi?"
Ẹ rí i lójú wọn?
Bẹ́ẹ̀ni. Ó ní kán dè mí dáadáa. Mo ní, "Á, kí ló fẹ́ kán dè mí fún? Wojú mi." Ó ní kíni? Ó ní ò gbọ́ràn, ó ní ò gbọ́ràn, ó ní ò gbọ́ràn, pé àbálọbábọ̀ mi jẹ́ kó lo ọmọ mi. Ẹ̀ mi jẹ́ kó lo, ó mọ̀ pé mi ni mo ṣàyà gbangba, àyà gbangba, àyà gbangba, àyà gbangba mọ́ mi, mọ́ mi. Wá yí lé mi lórí. Wá dé mi tán, mo rí i pé ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta, òun sì keje. Ó mẹ́gbà yẹn lọ́wọ́, ló ń fẹ́ máa nà mí. Mo ní, "Má nà mí, má nà mí, mi ṣe ọ àdàbí tó bá yẹ pé mo rí tọmọlọmọ tí mo ní kó bàjẹ́." Ẹnu, ọwọ́, ọ̀rọ̀ àdúrà ni mo máa fi ń tún nǹkan ní nǹkan ṣe. Tó bá ti rí bẹ́ẹ̀, màá yọ o. Wọ́n dè mí dáadáa. Ok, mo wá ṣíjú, mo wá wò, mo ní, "Ó yá, wojú mi, ẹ̀yin méjèèje." Mo wá fún wọn lépè lójú àlá, ẹ̀ ní kíje o. Mo ṣe lajú nìyẹn. Ah, Bí oṣù 3 sẹ́yìn tẹ́lẹ̀ ni mo ti ń wo pé mo fẹ́ rí wọn lágídígbò. Mi ní lówó ọkọ̀, mi ní lówó ọkọ̀, má fẹ́ lè yáwó. Mi ní lówó ọkọ̀, má fẹ́ lè yáwó. Nígbà tí àlá yẹn wá ṣẹlẹ̀, tí mo wá rí i pé ara ríro ní gbogbo oògùn tí mo máa ń lò tó máa ń ṣiṣẹ́ kò ṣiṣẹ́ mọ́. Ara ríro ní o, ara ríro, òtútù, òyì kíkọ́. Lónìí olónìí, òyì ti kọ́ mi ń bí lẹ́nu bẹ́ẹ̀. Àwọn èèyàn ń ṣàánú mi. Grandma, ẹ jókòó báyìí, ẹ lò báyìí, ẹ dúró báyìí, ẹ ṣe báyìí. Ìṣẹ́jú ìṣẹ́jú mo wá ń lọ jẹun láti fi lè maintain stability mi. Èmi lélẹ́yìí o, èmi lélẹ́yìí. Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí. Wọ́n ní kí n ní jẹun ọmọ. Mo ní kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Jẹ́ n jẹun ọmọ.
Àwọn ọmọ mẹ́ta tó kù, ẹ̀yin lẹ tún ń bọ́ wọn.
Jẹ́ kí n jẹun ọmọ mi, jẹ́ kí tó mi ní kí ọmọ ó bàjẹ́. Mo lè máa ń fẹ́ pé kán yẹ̀ mí wò pé irú èèyàn wo lèmi náà jẹ́, irú èèyàn wo ni mo jẹ́. Mo ti náwó, gbogbo àwọn tí ń gbowó lọ́wọ́ mi, ẹ rí mi, ẹ wò mí, báwo ni mo ṣe jẹ́? Ẹlòmíì tó bá dìde ìrànlọ́wọ́ gan pé wọ́n fẹ́ ṣe gan, ó máa kú.
Yóò kú.
Bẹ́ẹ̀ni.
Kai.
Àwọn mẹ́ta ti kọjá lọ tí wọ́n help mi, tí wọ́n dù, tí wọ́n dù oníhàntù, oní gbogbo ẹ̀ oníṣe báyìí. Àwọn tó jẹ́ Kristẹni wọ́n á ní kí n join àwọn kájọ máa ṣiṣẹ́. Máa ní Islam ni mo ti wọnú Islam lọ, mo ti wọnú Islam lọ. Bó tẹ̀ jẹ́ pé Christian school ni mo lọ, kò sí nǹkan tí mo díẹ̀ díẹ̀ nínú Bible, mo díẹ̀ díẹ̀ nínú Bible. Islam ni mí. Ẹ gbà mí, gbogbo Nàìjíríà kan ṣalábòrò mi. Wọ́n ní mi ní jẹ́ wọn mọ́. Mo dẹ̀ ṣe wàhálà lórí àwọn ọmọ mi, mo ṣe wàhálà, mo ṣe wàhálà, mo ṣe mi ní fún lówó jẹ.
Màmá, ẹ pẹ̀lẹ́.
Wọ́n máa pè mí ní, wọ́n máa pè mí, grandma kò sówó lọ́wọ́ àwọn, grandma kò sówó lọ́wọ́ àwọn.
Wọ́n ti marry.
Grandma kò sówó, ah ah, pẹ̀lú agídí.
Kai.
Èmi náà màmá tó gbà mí.
Màmá?
Tó yọ sí mi yẹn ló ní ṣebí ìgbà tí mò ń náwó ni, ìgbà tí mò ń rówó náà ni.
Màmá, ẹ fọkànbalẹ̀, ẹkún yín ó dẹ̀rín, ẹkún yín ó dẹ̀rín.
Ìrìlẹ̀ kọ́.
Yẹ̀yẹ́ yín yóò da yẹ̀yẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Kọ́. Nígbà tí wàá jẹ́ pé tírélà lèèyàn fi ru ògo wálé ayé náà, ṣé bóyá kan ti fi mí sílẹ̀ kí n tiẹ̀ gbádùn ara mi. Mi gbádùn ara mi, mo ti ṣiṣẹ́ fún 35 years, 35 years.
Ẹ pẹ̀lẹ́.
Ṣiṣẹ́ four flat, èmi àkọ́ two flat, èmi àkọ́ four flat, èmi àkọ́ two flat.
Màmá, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.